Kò sí irọ́ bí kò sí ẹ̀tàn. Love is a beautiful thing. Nígbà òjò, nígbà ẹ̀rùn, ṣó máa dúró tì mí o. Alábàárìn mi ni.
Dada, kí ló tó ń sunkún?
Bẹ́ẹ̀mi náà ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀, ẹkún ló fi ń dá mi lóhùn.
Why are you crying? Ọ̀rọ̀ Dàdá mà ti sú èmi báyìí. Wọ́n ní ebi ń pa ni, kò ṣeé fìfẹ́ wí.
Ah, matron, bíi ti dàda yìí kọ́.
Eh, what are we going to do now?
Àfi ká polówó ẹ̀ o. Àwọn tó mọ owó ẹ̀ náà la máa pè.
Dàdá, ó yẹ kó máa sùn ni. Àwọn tó kù, wọ́n ti sùn. Kí ló ṣe é?
Oh my God. I've told this woman I don't want any disturbance this week. Ah.
I know, ma. But the issue at hand now is not what we can handle here. Mm-hmm. Bẹ́ẹ̀ni. Yes. Ẹni tó bá mojú ògùn ló máa ń pa obìnrin rẹ̀. Ọ̀rọ̀ Dàda, ẹ̀yin lẹ́mọ àti dé olùnàgún ẹ̀. Ó dẹ̀ di dandan kẹ́ ẹ mọ àti lọ ẹ̀. You have to be here.
Kí ni madam wá sọ?
Yes, she said she's coming.
Mi ò expect madam kó tún wá síbí báyìí. Kò yẹ kó tún máa ṣe wàhálà mọ́. She needs to rest.
Well, iṣẹ́ ẹni iṣẹ́ ẹni ni. She must be here.
Òótọ́ ló sọ, Díọlá. Àmọ́ wọ́n ní pé iṣẹ́ yìí, iṣẹ́ ẹ̀ ni. Olóhùn roko òun lodò. Jọ tó bá tó kó àtòdòdé, ṣé iṣẹ́ yẹn ò ní wá bá mi tó fi sí? Wá wá bá a because responsibility ẹ ni.
Mo ti mọ̀ pé nǹkan tẹ́ máa sọ yẹn, mo understand yín tẹ̀yìn ò bá understand. Ẹ ti like iṣẹ́ jù o. Ara tẹ̀ ń wò yìí ń fẹ́ sí mi. Ẹ wò ó, tí ò bá ń ṣọ̀rọ̀ dáadáa ní mi ní jẹ́ kẹ́ lọ sẹ́niwẹ̀. Anywhere, má jẹ́ kẹ́ wà lé kẹ́ sùn for a week ni.
Òótọ́ ni mà, already stress ti wà lára yín. The remaining one week tó kù yìí, ó yẹ kẹ́ máa sùn kẹ́ máa jí ni.
Ó dà, mo ti gbọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Mo mọ̀ pé tèmi náà lẹ kúkú ń ṣe. Ẹ ṣé gan ni. Ok, ẹ jẹ́ kí n wá promise yín. Aside today, tí n bá ever ní any reason láti lọ sí ọ́fíìsì, mi ò nílò ju 30 minutes lọ, and that's a promise.
Bíi pé tí bá sọ fún yín ẹ máa gbọ́, ẹ lè gbọ́.
Ẹ má fi nù wá mọ́ ń jẹ́.
Ìgbà yẹn lẹ máa ní mo tún ti gbé tèmi dé.
Ṣé torí ẹ̀ lè ṣe wá ń ṣe meeting ní lórí? Let's go.
Sorry, sorry, sorry.
Ó dàbọ̀ máa ń, ó dàbọ̀, ẹ ra nǹkan bọ̀.
Ìrìn àjò mi lò ní kémi máa kàgbá kó ọpẹ́ fún wàyí bóni.
Mọ̀súrù, Mọ̀súrù, so gbádùn báyìí.
Ṣé mi gbádùn? Àbí kẹ́mi lọ bí ọlọ́rẹ̀ kẹ́ sáré òṣèwọ́? Àṣé kìí ṣe pé àárẹ̀ gan ṣe wọ ìwọ ni kò jẹ́wọ́ bùkátà sọ̀rọ̀ ohun tí bá ń ṣe ọ ni kò tètè sọ nísìnyí ká yanjú ọ̀rẹ́ ọlọ́wọ́ kan kó sì tàn síbẹ̀ báyìí.
Wo, wọ́n pariwo lé mi lórí. Tó o bá ti fẹ́ kí àwọn ará àdúgbò gbọ́ ariwo èmi àti ẹ láàárọ̀ yìí, tètè sí ojúṣe tó yẹ kó mọ̀ pé kó o ṣe kó tó jáde nulẹ̀.
Wá ojúṣe wèrè wo gan ló ń sọ? Ojúṣe wèrè wo gan ló tiẹ̀ ń pariwo gan náà? Ojúṣe wèrè wo ọmọbìnrin ìdákun Kábílà má ti ọwọ́ bá mi lẹ́nu o. Tó o bá tọwọ́ bá mi lẹ́nu láàárọ̀ n ó gé ojú ẹ̀yìn tí ẹ̀ ní gé oúnjẹ lásán n ó fà ń fà ó ya pẹ́rẹpẹ́ pẹ́ẹ́pẹ́ ni.
Kí ni ẹnu ẹnìkan kan máa tọwọ́ bọ̀? Tó o bá gbé ojú ẹ sílẹ̀ máa tọwọ́ bọ̀. Ìwà kúmọ̀mọ́jú di ọkùnrin aláìní tìjú yìí. Gbogbo ẹgbẹ́ mi bó ṣe ń tọ́jú ilé, ìwọ lọ látàárọ̀, ó dé lálẹ́. Bókù bá lẹ́kọ̀ọ́ ló tó wọnú ilé èdè, ó tún wá dínà, ó tún kọ́wọ́ gbéra bí egbére ni. Ó mọ̀ ká sítórì fún mi.
Wọ́n má jẹ́ ká mọ̀wé mi àti ẹ̀pọ̀ láàárọ̀ yìí. Kí ni?
Hello ma. Ẹ káàárọ̀. Ẹ dákun, ẹjọ́, ẹ má bínú, ẹjọ́, ẹjọ́, nítorí ọlọ́ ẹjọ́ adánigbódó gbèsè kan ni ló fẹ́ dára rẹ̀ dúró láì ṣe mi. Ẹ mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ dákun ẹjọ́, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Akínyẹyẹ. Èmi la dáni dúró ń gbèsè. Ààrẹ ò fẹ́ fowó lẹ̀. Gbóyún lọ kó ọgbọ́n mọ bọ̀. Tínú ilé ọ̀bà gbóná mẹ́mi àti ẹ. Ó yá wá bá mi.
Ọkọ mi, ó ga o. Bí Lateef àti Dàmọ́lá bọ́n ṣe ní bá mi dá sí anything pa ọ̀rọ̀ wedding nìyẹn.
Ṣòrí, èmi náà ti sọ fún ẹ tẹ́lẹ̀, àmọ́ ìwọ ló kí n fẹ́ gbà mí gbọ́. I mean, these guys are so busy. They're like busy bees, honestly. But kò ń ṣe pé àánú busy o. But you see, the thing is, personally, I believe this is your moment. You know, it's your wedding. So I like to create time for it now.
Actually, kò tiẹ̀ kò ṣe pé bóyá ó dùn mí bẹ́ẹ̀ yẹn. Wò mọ̀ pé then time sef dey come. Time tí wọ́n náà bọ̀ máa kó mọ́ tiẹ̀ wà bọ́dà rárá. Kò sí wàhálà. Báwo wà ní ibi tó sọ pé fẹ́ lọ yẹn?
Actually, mo fẹ́ rí bọ̀bọ̀ tí ó ń design program event yẹn. You understand? Ó sọ àwọn nǹkan fún mi lórí phone, but me understand it. So mo fẹ́ sáré dọ́dọ̀ ẹ̀ and to talk about it and to kí n check ibi tó bá ṣáà bàṣẹ́ dé. You understand?
Oh, no, ìyẹn nice, ìyẹn wà okay.
Yeah, lest I forget, man, Mr. Akinalabi of Nairabet.
No, oh, okay.
Yeah, he called. I spoke with him. Actually, he called me. I saw his missed call, but that man is so humble. So when I called him back, I mean, he was so soft on the phone.
Oh my God.
I was like, we could check 2 million naira for wedding yìí.
Hey, bro, come. Now they whine me now. Too whine me.
I am so, so sincere. Kí ni mo fẹ́ wine ẹ̀ fún?
Good morning, ma. Good morning, ma. Good morning. Good morning. Matron ńkọ́? Ah, good morning, ma. Good morning, ma. But matron, mo ti bẹ̀ yín countless times pé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ yé ló máa fún mi. Ẹgbẹ́ ọmọ yín ni mo jẹ́. Mo kàn wá opportune láti jẹ́ alákòóso iléeṣẹ́ yìí ni. Ẹ jọ̀ọ́ máa, please.
I know, but wọ́n ní ẹni tí ọlá bá tọ́ sí, ẹ jẹ́ ká bu ọlá fún un. Ẹ wo madam, kì í ṣe ọjọ́ orí yín ni mò ń respect o, tí kì í bá ṣe ipò tẹ́ dìmú níbí báyìí àti ìwà yín.
All the same. Anyway, where's Dada?
Oh, ó wà ní ward.
All right, let's go.
Auntie, 20 minutes, ma.
As your lordship pleases, ma.
Oh, love wọn too, man. She's very intelligent and humble. In fact, I want to be like her when I grow up.
I want to be like her when I grow up. Yeah, exactly. She's nice and she's very gentle.
Ó dẹ̀ dákẹ́, ó ṣàrí pé mò ń receive call.
Ẹ bọ́ bìnrin.
Hello, Wumi. Mo ti rà Dúpẹ́.
No, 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 no. Ah, no, má bínú. She'll soon be with you.
And I've been here for 30 minutes.
Yeah, má bínú jọ̀ọ́, má bínú. Yeah, she is. She's on her way.
This is going to be the third time that a mú date pa fẹ́ ya photo. It's okay. It's okay.
All right. Monsuru. Ṣáà náà lọ síbẹ̀ yẹn mọ́.
Kí ló dé? Ṣé ò sí? Níbo wá la wá fẹ́ padà sí báyìí?
A lọ sí home.
Home ilé ní mọ̀ jẹ́ bẹ́ẹ̀, ṣé ẹ gbàgbé nǹkan lé ni?
Ṣé o ní problem ni àbí kí ni problem ẹ̀ gangan báyìí? Ẹ́ ṣé o mọ̀ pé ọ̀dọ̀ Bíọ́lá ni mò ń pè ní home ni?
Èmi ò mọ̀ pé ọ́fíìsì wọn ni home, so ibẹ̀ lásán padà sí báyìí lédè kan.
Ilé ẹ̀ là ń padà sí torí màmá sọ̀rọ̀ kan wàá tún máa béèrè another question náà ṣépè fún ẹ ni.
Lédè kan báyìí ọ́fíìsì là ń lọ. Ẹ jẹ́ n fi iná sọ́kọ̀ dáadáa. Inú mi máa ń dùn tí n bá ti wà pẹ̀lú yín ni. Áńgẹ́lì yín bó ṣe wà yìí, áńgẹ́lì yé sí ni. Ẹ̀yin náà ò ní mọ̀ nira láyé yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ má kó nǹkan kan lọ́kàn o.
Sẹ́rí àwọn áńgẹ́lì mi wà báyìí ọ́ ti sì ni.
Mi ò fẹ́ kankan mọ́.
Dada òwúrò yalẹ̀ yagi oko. You know I love you so much.
Yes, I know. I love you too.
Oh, thank you. Dada, what you want again? Mi ò ní fẹ́ lọ tó kán tó wá padà pè mí lórí ọ̀rọ̀ ẹ o.
I am okay.
Dada, don't worry, be happy. Dada, don't worry, be happy. Thank you, darling. Okay, so ẹ mú lọ bá àwọn tó kọ ẹ, ó ti wà okay.
Ah, madam, ká mú dàda lọ bá àwọn èyí tó kù ṣeré. Ah, madam, ẹ dẹ̀ ń ṣe yán bí ọkà, bí ẹni pé ìmọ̀rú èèyàn tí dàda jẹ́.
Madam, òótọ́ ni o. Master Solo ni nickname Dada. He does everything alone. Eats alone, walks alone, sleeps while others have slept.
Is that true?
Ó true àbí kò true? You have to leave here right now. Ẹ káàárọ̀.
Wumi?
Don't call my name. Ah ah, this is the third time tí wà àti ọkọ ẹ máa mú date for photo shoot. Kò dá now. Emergency my foot. Wúra ẹ̀ náà, bó ṣe rí. Yesterday we all agreed pé o ò ní wá sí home until after your wedding. Look at you. Just take a look at yourself. You look stressed out. O ní ìdàtí take care ẹ, ṣe gbogbo ẹ̀, o ò ṣe anything, o dẹ̀ ń wá sí bíbẹ̀, ń wá sí bíbẹ̀. Kò dá now. Just 2 weeks to your wedding.
Okay, I'll leave.
Ó jẹ̀bi, ó jẹ̀bi tó leave. Dìde jọ̀ọ́, jẹ́ ká máa lọ. And matron, ẹ̀yin náà ṣẹ̀ mí o. Ẹ ṣẹ̀ mí gan. Ẹ kàn ṣe bí ìgbà tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tá jọ sọ ni. Ẹ mọ̀ now. We all agree she won't be coming to home until after our wedding.
Ẹ lóòótọ́ la jọ agree, àmọ́ nǹkan tó wà nílẹ̀ yìí ó ju agbára wa lọ. A dẹ̀ fẹ́ kí nǹkan tí à ń rò kó ba nǹkan tá à ń rò jẹ́. And kò tí ì pé wọ́n náà tó ń dé bíbá yìí o.
A ti gbọ́, já lọ.
Madam, ẹ wá máa lọ.
Okay, bye.
Okay, ma. Happy photo shoot o.
Jonah.
Yes, ma'am. Ah, good morning, Miss Omitoyola. Yes, ma.
Wọ́n ti wá mú wa, ẹ jẹ́ á máa lọ.
Yes, ma.
Bọ́lá, ọ̀rọ̀ ẹ̀rín kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ó ti bá Díọ́lá jẹ́ gan o. Kí ló ṣẹlẹ̀? Sorry, if anything happens to her before her wedding, I'll hold you responsible.
Ah, ah, ìwọ ń tèmi, kí n tèmi, kí n tèmi ń bẹ wọ́n tàlàbánú ìbejì, kí n tèmi. Ìwà àǹtí, ẹ jẹ́ ká tètè máa lọ kí àǹtí Wùnmí kó tó pa mí o, kó tó gbé mi lọ ilé ẹjọ́, mi ìfẹ́ wàhálà o. Ah.
Okay, ẹ jẹ́ ká matron.
Yes, ma.
Ẹ jọ̀ọ́. Okay, ẹ̀yin lè máa lọ sọ́fíìsì yín, ẹ má worry, máa pè yín before the end of the day.
Okay, ma.
Thank you, ma.
Yes, ma.
Kenny, nice day, ṣẹ́gbọ́n. God bless you. Madam, get me my car key.
No, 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 no. You can't drive.
Why can't I go with my car?
Ojú ẹ̀ tí mò ń wò yìí, you look stressed out. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ ní evil thing ṣẹlẹ̀ sí ẹ. O ò lè drive o, ẹni tá a dẹ̀ fi ṣe PA ẹ yìí, òun ni ò mọ mọ́tò wa yìí, mi mọ béèyàn ṣe wà kó ga báyìí kó má mọ mọ́tò wa.
Ah, okay. Of course, o mọ̀ pé she doesn't drive. I'm not going to drive. Then you do the driving, right?
Of course you know I can't.
Why
I've got a lot of things to do. Mo máa bẹ́ẹ̀ lọ sí ọ̀dọ̀ event planner kí n tó lọ gba gown and everything. I've got so many things to sort out today.
She's not driving and you cannot drive. Èmi kẹ́ mi mọ́ mọ́tò wà, mi lè wá kàkà ká tẹ̀ wá sọ pé ẹṣin àbí ká pe ọ̀rẹ́ ńlẹ́ kó wá wá yìí.
Ah, ọ̀rẹ́. Yes, ọ̀rẹ́. I'm not.
Nǹkan burúkú lẹ̀ ń ṣe ń rẹ́rìn, bó ṣe ń rẹ́rìn, ó dórí ẹ̀ kó béèyàn wí, ó dẹ̀ ń rẹ́rìn, kò funny now. Ìwọ náà, ẹ ti bínú, orí bó ṣe mọ́ mi lójú. Nǹkan tó fà ni kò sí wàhálà.
Okay, Diola, you have to learn to drive now.
Yes.
Okay?
Yes, ma. Tomorrow, ma. Yes, ma.
Yes. Oh my God, driving. So now, how do I go?
Ah, ah, má worry, èmi ti ṣe arrangement yẹn. Sórí ẹni tó bá máa so ẹran mọ́lẹ̀, ó ní láti ṣènáwó pákí. Gbogbo bó ṣe máa lọ everything, Mọ̀súrù àgbé ẹ lọ. Èmi á dẹ̀ gbé mọ́tò ẹ jáde, máa fi ṣe gbogbo runnings yẹn. What about that?
Mọ̀súrù, cab driver ẹ kọ́ nìyẹn. Ah, Wùmí máa yẹn máa rojọ́ pa mí. Ah.
Ah, òótọ́ ló sọ.
Mo feel pain ẹ, but gbogbo yín sọ̀rọ̀ ṣáà máa mi rí gbogbo bó ṣe fọ́ni, má rẹ́rìn, because tó bá ti lè rẹ́rìn ẹ̀ẹ̀kan ò ní bọ́ ń bẹ̀ o, ṣáà máa wò.
Yes, ma. Oh, you're the best.
Ẹ̀kọ́ ẹ̀ náà ni mo kú lọ yìí.
Hey, darling, let's go.
Báwo la ṣe fẹ́ ṣe báyìí? Slim T.
Ó mọ nǹkan, mo ti notice mọ́tò yìí láti bíi 30 minutes tó ti park síbẹ̀ yẹn. Ó yẹ ká confirm èèyàn tó wà nù bẹ́ẹ̀.
Kí ni tiẹ̀?
Kí ni tí you know say na we be area boys wey dey here. Tí anything bá ṣẹlẹ̀ lérí àwa ló máa bá. Mo go confirm, mo know wetin dey, mo know person wey dey inside that car.
Wo mi ra yóò sì wo script tí mo fẹ́ kọ ló ń bẹ lọ́pọlọ mi, tó bá fẹ́ lọ yẹ̀ wò.
Gbógun rẹ̀ ẹ mi gbọ́dọ̀ confirm. Good morning, bro.
Good morning o. Ẹ jọ, kí ni mo lè ṣe fún yín o?
Nǹkan tí mi náà fẹ́ bí yín nìyẹn. Ó ti lé bí 30 minutes tẹ park síbi. You just drive into this place and place down on your steering. Ẹ jọ, hope no problem.
No, kò sí.
Are you sure?
Not at all. Kò sí problem, I'm fine. I'm very well. Ẹ ṣé.
Okay.
What's terrible? Ah, Aremu, please, má tún bẹ̀rẹ̀ lẹ́ni o, mo fọlọ́run bàbẹ̀ jọ.
Kí la tún bẹ̀rẹ̀ lẹ́ni? Àdùfẹ́, mo ti wà bíbáyìí láti 8 a.m. as agreed.
But I've said I'm sorry. Ah, ah. Aremu, o mọ schedule me now, you know how busy I am. Àbí ṣé màá dẹ̀ sọ pé torí pé mo fẹ́ ṣe wedding nísìnyí, mi ò dẹ̀ ní ṣojúṣe mi mọ́, gbogbo nǹkan tó yẹ kí n ṣe mi ò ní ṣe, my life will now be on standstill because I want to get married or what?
Ẹ bọ mo ní kó má ṣe ojúṣe ẹ náà. Ìwọ náà rò dáadáa. Tó yẹ pé èmi ni mò ń ṣe nǹkan tó ń ṣe yìí, kí ló máa máa rò?
Of course, kí ni mo máa rò? Ah ah, tó bá sọ fún mi pé ò ń ṣiṣẹ́, tí mo mọ̀ pé ò ń ṣiṣẹ́, o ò parọ́, o ò dẹ̀ ṣe ranù. Of course I'm pleased.
But Àdùfẹ́, mo rò pé èmi ló yẹ kí n jẹ́ ẹni àkọ́kọ́ nínú ilé ayé ẹ̀. I think you should know that. Gbogbo nǹkan tó ń ṣe fún mi, rò dáadáa o, rò dáadáa o.
Wá, ṣó mú mi wá bíbáyìí láti wá sọ̀rọ̀ sí mi ni or what? Because mi ò mọ reason tó ṣe ń kàwé àkàsẹ́yìn. Why are you always reminding me of this? Why? Eh? Kí ló ṣẹlẹ̀? Wo Aremu, I've had a long day. Ó ti rẹ̀ mí, ó ti sú mi. Do you want us to do this photo shoot or you want us to cancel it?
Bí kò sí irọ́, bí kò sí ẹ̀tàn.
Yes.
Love is a beautiful thing.
Madam, kí lẹ̀ ń cancel?
Nígbà òjò, nígbà ẹ̀rùn, ṣó máa dúró tì mí o.
Cancel kí ni? 10 dozen ni mo sọ fún yín náà. Tẹ́lẹ̀ bá ti rí 10 dozen, ẹ má bá mi try nonsense o. Mo sọ fún yín tẹ́lẹ̀ náà. No, mi pariwo náà. Tẹ́ bá ti fariwo kẹ́ra ṣe normal. Okay, deal. Hello, rice and calamari.
I will always be your man. You love me. Let me adore you. Baby me. Let me adore you. Let me adore you. I want to love you. Let me adore you. Let me adore you. Let me adore you. Baby, I want to love you. Let me adore you. I want to love you. I can call on you when I need someone. You call my own when I need some love. Stay with me for better or for worse. Dákun má ṣe lọ. It is you that I want. Very For was yesterday. My love for you grows every day. Nothing can ever come my way. Ṣebí wọn náà máa fẹ́ sílẹ̀. Nǹkan tí ó ṣẹlẹ̀, if you say you be my girl, I will love you till the end. You're my one and only.
Mọ̀súrù, ẹ́ gbé mọ́tò ẹ wá bá mi nílé Bíọ́lá, mo fẹ́ lọ drop mọ́tò ẹ fún un. Èwo ni Bíọ́lá wò? Bíọ́lá tó wùwo ni. Gbé mọ́tò títí ẹ wá bá mi ń bẹ̀. Ok. Ah, ogun láyé lọ́rọ̀ Mọ̀súrù yìí. Má ṣe rádaràda. Hello? Ẹgbẹ́ oúnjẹ yẹn wà náà. Tó bá ti jóná mi ò ní jẹ o, torí mi mọ̀ nǹkan tẹ̀ ń sè tẹ́fẹ́ sè pa báyìí. Ah. Hello? Níyì mo wà òkè. Fún kí nìyẹn? Mi ò wà available. Ah. Ò ń ṣọ́ mi kiri ni.
Mi ò ṣọ́ ẹ kiri. Àwọn àgbà bọ̀ wọ́n ní ibi tí ìṣúra ẹni bá wà, ibẹ̀ lọ́kàn ẹ̀ máa ń wà. I can't live with this. I am hopeless. I am lifeless. I'm as good as dead. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ràn mí lọ́wọ́. Please help me, jọ̀ọ́.
Níyì, ìrànlọ́wọ́ wa ọwọ́ Ọlọ́run ló wà. Mo ti sọ fún ẹ pé kò possible. Sórí, ọkọ̀ ojú òfurufú tó ń lọ ló ń sáré léyìí. Ó ti bọ̀ ọ́.
Jọ̀ọ́ jẹ́ kó possible. Mo fọlọ́run bá mi jẹ́ kó possible. What is life without this? What am I living for? Ìdùnnú mi ni ó ń lọ yìí. Ayọ̀ mi ló ní kí n jọ̀wọ́ sí yìí. Bó ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀?
You are gone. Èwo ni you are dead? Mo ti sọ fún ẹ pé kò possible. You had your time. Ó fi tàfàlà. Iṣu tó bẹ́ẹ̀ dẹ̀ ti dìyàn kò lè padà díṣu mọ́. Mo ti sọ fún ẹ, kí ni yóò possible? Ah, ṣojú ẹ fọ́ ni àbí tí ẹ di ni? Ọmọlọ́mọ ti move on.
I would love to move on, but kò easy fún mi náà, mi ò rò kó possible. If moving on is the only option tí mo ní, then I would rather kill myself. Yes.
Kí mo ṣe mo yín mú ṣẹ̀ṣẹ̀ ń kíìlà rẹ̀ ní bóyá kò lọ kíìlà rẹ̀. Àwọn ẹgbẹ́ ẹ̀ try ẹ̀ lórí Instagram, àá rí post wọn ni màá rí post ẹ̀ ń sìnsìn aláyé kò ní jà ẹ̀ try.
Ìfẹ́ bí ọmọ ìyá ọ̀rẹ́ bí alábàárìn mi ni. Ìfẹ́ tó bá fẹ́ jọ, má má gbé.
Ẹ wo bójú ọ̀gá mi ṣe ń dán. Uncle Kọ́lá, ẹ ṣé, ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa tọ́jú ẹ̀yin náà.
Sọ̀rọ̀ nìyẹn.
Ah, Bísí, mi mọ̀ kó ọ̀nà máa sọ bẹ́ẹ̀. Kó dé wá máa wò ó, èmi kàn ṣe tèmi fọ́lọ́run ni, mi ìmọ̀ye tó sú ọ.
Ẹ́
Ẹ Àdùfẹ́, mi ìmọ̀ye tó sú ẹ náà.
Kọ́lápọ̀, èmi ò mọ ẹyẹ tó ṣú mi.
Mi ò mọ̀ye tó sú ẹ. Èmi kàn rí ẹ lórí street.
O kàn rí mínú pálí ìṣáná ni.
Mo dẹ̀ ní, ah, ọmọdé yìí dẹ̀ sexy o. Báyìí jẹ́ ká fowó tún ṣe díẹ̀.
Oh, really? Oh, you know what? Well done, sir.
Wẹ́ẹ̀dọ̀má.
Má worry. Ah, wọ́n bá mi ń bẹ̀ 1-0.
Kọ́mi. How far ọ̀rọ̀ màálù yẹn tó ti pé Fọlá Babalọ́lá?
Màlúù báwo? Kí ló ibo ló kọ́ ọpọlọ ẹ sí? Olódò alákọ̀ọ́gbàgbé òun ni ẹ. Ó ti gbàgbé pé èmi àti ẹ ti conclude wípé àwọn caterers ní kí wọ́n settle gbogbo yẹn, which I already gave them the money for.
Ah!
Alákọ̀ọ́gbàgbé olódò ni.
Má bínú, kí ni mò ń finú rò náà? Oh my God. Mo ti gbàgbé, má bínú ọ̀rẹ́ mi. Mo ti gbàgbé.
Ẹ kàn mí, ara nǹkan tí mò ń sọ nìyẹn. Ọpẹ́lọpẹ́ mi lára ọ̀rẹ́ yín.
What are you trying to say?
No, as in, mo kàn try láti explain fún pé bó ṣe wà yìí pé alákọ̀ọ́gbàgbé olódo bíi kéèyàn ponú gbà mí ọpẹ́lọpẹ́ you know like
Adúfẹ́,
Àrẹ̀mú.
èmi ló ponú.
Ẹ no, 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 nǹkan tí mo mí kọ́ nìyẹn o, as in bí ẹni pé kán kọ́yàn nìkan
Kéèyàn dídìrín díẹ̀, kéèyàn gọ̀.
bí something like that, but not exactly like.
Má wọ̀rẹ́, má wọ̀rẹ́.
Wẹ́ẹ́dọ̀sá.
Má worry.
Àwọn kò Kọ́lá, ṣó tí wàá ń ka yín lára, ó ti ń dùn yín ní. Ẹ má jẹ́ kó ka yín lára. Àwọn àbíbá nígbà tẹ́ fi drum tẹ́ fi wọ́n fáwọn. Àwọn wá fi truck wọn fún yín sìn, ó wá ń dùn yín. Ẹ jẹ́ ká ṣe ní 1-1.
No, no, no. That is gonna be 5-1.
1-1 Dubai before na still 1-1, 1-1 náà sì ni.
She got you real bad.
Well done, ma. Má worry.
Wẹ́ẹ́dọ̀sá.
Wàá bá mi bẹ̀ tán collect ẹ̀.
What?
Torí ayé sọ pé ní agbójú ọkùnrin o, wọ́n rí wọn ò jẹ́ ní ẹgbẹ́.
Kọ́mi orin jù gan wá.
Wọ́n ní ẹni àbá fọ̀rọ̀ lọ wọ́n lálárò Ayé lálárò kiri.
Ṣé mo fi eléyìí ṣèlérí fún ẹ? Irú ò tún ní ṣe ọmọ lọ́wọ́ mi.
Ẹni ẹni kò fẹ́ ní lójú.
If you get out of my life, my life will be so incomplete. Ṣàánú mi. Ìwọ lójú tí mo fi ń ríran. Ìwọ létí tí mo fi ń gbọ́ràn. Ìwọ lèmi tí mo mí. Because I know I've wronged you. You've become my sunlight during the day and my moon to see at night. If you leave my life, what will become of me? I know I've wronged you. I know. All I want to beg for, just find that little space in your heart to forgive me. Mo lọ ṣèlérí fún ẹ pé irú ẹ̀ ò tún ní wáyé mọ́. I promise you. Jọ̀ọ́ torí t'Ọlọ́run. Now, just that little space is all I'm asking for. Jọ̀ọ́ torí Ọlọ́run. If you decide not to take me back, I'll kill myself. I will. Má jẹ́ kí n dìde. Jẹ́ kí n wà báyìí till my sins are forgiven. I know I've wronged you, please. I can't.
Ayé lálárò kiri ni. Ẹni ẹni kò fẹ́ ní lójú o, wọ́n lọ́ta ló fi sẹ́nu o. Ìwà ló ní ìwájọ́, dákun má má lùlù ìfàyà. Ìbà ìjọ ìfẹ́ wọ mi lára ló fẹ́ máa gbèrú rẹ lọ. Ìwọ ló ní ìwájọ́, wọ́n ìtọ́lọ́ lùlù mi fàyà. Experience, ìfẹ́ ìgbà kan rí. Òkùnkùn ṣú, a ò rójú oníkà o. Ta ló mọṣẹ́ òkùnkùn tó lọ́dọ̀ òṣùpá lóró? Ta ni ẹni tó wà nídìí amòkùn ṣe kádà? Ayé lè kẹ́ ìbò sí o. Kárẹ́ ní bá rí ló máa kú, ọ̀rẹ́ ò máa sí o. Òkùnkùn ṣú, ire dàrú o. Amọ̀kùnṣe káwọ́ làwọn ìfẹ́ ìgbà kan rí o. Ayé
Bí mo ṣe ń wẹ̀, ó dàbí ẹni pé ìbànújẹ́ kan gba ọkàn rẹ kan. Kò wá sí ẹni tó lè ro tiẹ̀ fún.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Exactly, sir.
Má gbà láàyè o, má gbà láàyè. Ohunkóhun tó ń ṣẹlẹ̀ sí ẹ, ìrírí ayé kan ni nílé ayé yìí. Kò dẹ̀ jẹ́ tuntun, kò lè jẹ́wọ́ nìkan ló kọ́kọ́ ṣẹlẹ̀ sí.
You have to be a man.
Ẹ sà, kò lè yé yín sà.
Ó lè yé mi. Ó máa yé mi tó bá ṣe àlàyé fún mi dáadáa. Kò sí nǹkan tí ń bọ̀ tí ilẹ̀ ò gbà, kò sí ohun tójú òrírí. Nǹkan tí ò bá ṣẹlẹ̀ síyàn rí là ń pè ní kàyéfì.
Sir, I'm in love. And the woman I love is about to leave me forever.
Ẹ wò, ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Fún èmi o, mo support ká ṣe àsùn fún gbogbo àwọn tó bá wá lọ́jọ́ yẹn.
Asúntẹ̀ ń sọ̀rọ̀ pa èyí, kí lẹ rò débẹ̀? How much do you think you have tó nǹkan ọmọ alákàrà? Ẹ mọ̀ nǹkan tá lè ṣe, ẹ ká dáwọ́, ká dẹ̀ ra gift fún wọn, ká present ẹ̀ fún wọn lọ́jọ́ yẹn. This house is out of it.
Ọ̀rọ̀ yóò gba argument rárá. Idea image ló wà okay, but mo máa feel pé ká go with Tawa's idea, because tá a bá ṣe àsún fún wọn ní ọjọ́ yẹn, gbogbo èèyàn ló máa rí, ó dẹ̀ máa circulate ní party, wọ́n máa mọ̀ pé àwa la ṣe. But tá a bá ní ká lọ ra gift fún wọn, gift tó yẹ pé a máa wrap ẹni, a máa ṣẹ̀kọ̀ orúkọ wa sí lára, tó bá jẹ́ pé àwọn kan lọ já gift nǹkan, báwo ló ṣe fẹ́ mọ̀ pa present wọn ní gift? So èmi máa go with the idea of àsun.
Thanks, my friend.
Well, so nǹkan tẹ́ fẹ́ ká ṣe ń sè ní àsun. Àsun fún guest mi.
At least 300.
Oh, welcome, ma'am.
How are you girls?
Fine, thank you, ma'am.
Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe fẹ́ mi. Ẹ̀yẹ́ lọ ṣe estimate iye tí 300 àsun máa jẹ́. Kẹ́ jẹ́ kémi gbọ́.
Really?
I said yes. Ah ah. Kí ló bí pé really? Ṣé mi ò ṣiṣẹ́ ní company ni? And call Dr. Abe. Hmm? Inform him so that òun náà á mọ bó ṣe ń lọ.
Ọ̀la náà làwọn náà máa resume.
Yes.
Ọ̀la. Ah. Ṣé 2 weeks ti yára pé nìyẹn?
Ó ti pé ma, on the 3rd of March ni wọ́n bẹ̀rẹ̀ leave, èní dẹ̀ ní 16th.
Yes.
What? Táwa. Ó kàn máa mú mi rántí Tóyọ̀sí Adésànyà ni. Oh my God, that girl, she's so good with dates. Anyway, Sheyi, when you're done, see me in my office, okay?
Okay.
All right, girls.
Thank you so much, ma. Ṣótán, ó wá ṣe ìrẹ̀lẹ̀ kó ló wá yà àtọ̀ ṣótán.
Torí pé wọ́n dá sí náà ní kò wá sí yẹn wọn.
Àsún. Torí wọ́n máa fún wa lówó mọ́ ní bá drinks. Ọmọ gbójú.
How are you, dear? Báwo ni? Ṣé àwọn kan béèrè mi?
Yeah.
Huh? Okay, ọ̀ṣẹ́.
Why? Why? Wọ́n náà, okay, gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu náà. What do you take me for? Èmi sọ́mọ ọ̀dọ̀ ẹ. That sounds so ridiculous. O lè máa gbèmí àtọmọdé ẹnìkan papọ̀. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ṣe ẹ́ o. Torí pé mo wálé ẹ lẹ́nìí ni. Àbí? And then spirit owó lágbára mo mọ̀. Owó tó wà lọ́wọ́ yẹn òun ló ń tì ẹ́. Ló yẹ kó máa ṣe gànàgànà, ló yẹ kó máa ṣe kó máa fẹ́ máa gùn mí gàlégàlé. And let me tell you this. Ibi tá a bá pè lórí àkìfì tẹ̀lẹ̀. Ìlà tó bá dẹ̀ tọ́ sórí wọn kì í dé sórókún. Èmi kọ́ ló máa fi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn sí. Not me. Never!
But Níyì, why you taking it this far? Ṣé tí má ṣàkíyèsí nǹkan kan kí má lè pàkíyèsí ẹ̀ sí ni? Mi ò sọ pé òun fẹ́ now. I only ask a question.
Because it's a stupid question, Abiola. You asked a stupid question. Very stupid. For you to have even considered the idea of me and your house help in the first instance, oh, why ridiculous. Kí ló fà? Me, kí ló rò débẹ̀? Kí ló fún ẹ ní irú conception in the first instance? I mean, nǹkan tó yẹ kí wọ́n sọ níta kó faraya, nǹkan tó yẹ kí wọ́n sọ níta kó báyọ̀ jà, ó lè rò sí mi. I mean, how could you think of such? And listen, I am here to be your husband and not your wife. I'm not an element tó máa sọ̀rọ̀ sí anyhow, tó máa taka, tó máa béèrè any dumb question lọ́wọ́ ẹ̀. I am your husband and not your wife. Ṣùgbọ́n.
Níyì, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí?
Bí wèrè àbí? Àbí bí asínwín?
No, no.
Ẹbí kí wá ni?
Okay, you know what? Mi ò try láti ridicule ẹ, okay? Please, let's just forget about this, alright? We've been having a good day all day. Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan kan bà mood wa jẹ́.
Èmi àti ẹni good day all day. Èmi àti ẹni good day all day. Lẹ́nu ẹ̀. What am I even doing here? I'm out of here.
Ó dájú mú ìbínú ọkọ mi. I'm sorry. I'm sorry. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Leave my hand. Fi ọwọ́ mi sílẹ̀. Leave my hand.
I'm sorry. I'm so sorry.
Take your hands off me. Torí tí n bá gbá ẹ ní ẹ̀ṣẹ́, tí n bá gbá ẹ ní ẹ̀ṣẹ́, wàá tó eyín ẹ̀ tí.
Ah, jọ̀ọ́ má ṣe kí n má bínú. Mi ní ṣe bẹ́ẹ̀. Jọ̀ọ́ má lọ.
Mo ní kó má dì mí mú.
Dá má bínú.
Tí n bá gbá etí ẹ̀, wàá tẹsẹ̀ lébọ̀ fún ẹ.
Má bínú. Níyì. Níyì. Níyì.
Ṣé tún lọ ní
Ṣó sun bí lánàá ni?
sà? Rárá, owó ọ̀sùn bíi rí.
Ó túmọ̀ sí pé dandan ni àlejò máa lọlé.
Ẹ ṣe gan ni sà, kò kéré lé.
Kéne ṣe bẹ́mi náà tí mo.
Ẹ ṣe gan ni sà. Ẹ wò sà, òkè òkè báyìí ni ẹ mo máa ń ru sí. Ọwọ́ yín kò ní kọ̀sàlẹ̀ àpò. Tá bá wá rí ẹnikẹ́ni tó fẹ́ gbà lérò láti bà ọjọ́ ayọ̀ yín jẹ́, ah, ikú tó yá báyìí lọ́lọ́ máa fi pa o.
Ah ah, ọ̀rọ̀ Olúwa, ọlọ́pàá èwo ń tèpè? Amúnijẹ́ amúni, èwo ni mo mú ẹ ibẹ̀ ló máa kú sí, kí ló ṣẹlẹ̀?
Mi ò kúkú ṣépè, ẹni bí mo gbìyànjú láti yọwọ́ ẹ̀ kúrò láwo.
Ta lè níbí náà?
Bí ìwọ tí mo mọ̀, ó jẹ́ pé gbogbo ọgbọ́n àlùalá olóńgbò ẹ̀ torí àti kẹran jẹ ni, ọ̀rọ̀ Olúwa.
Baby, baby, you know what? I cannot wait for you to become my wife. Bí kémi àti ẹ̀ka ti di ọkọ àti ìyàwó ni.
Ìgbà mélòó nìyẹn wá kù? Ká tó lajú sí ká tó di. Ìwọ náà ti dọkọ ìyàwó ẹlẹ́pọ̀ búlù nìyẹn.
Ah no, mi like blue yẹn. Mo máa like red.
Èwo ló láì?
I get tètè máa lọ.
Okay, sí.
Oh, baby, I see there. Oh, it's my baby.
Okay, love. Yes, darling.
So sexy.
Hey, sugar.
Báwo ni ọ̀rẹ́? Ṣé wàá wá? Báwo ni?
Ẹ kúrọ̀lẹ́ sà.
Wọlé. Àdùfẹ́ ńkọ́?
No,
Bí wọ́n sọ.
Me, what do you want? What exactly do you want? Kí ló fẹ́?
Abiola, are you kidding me? Kí ni mo fẹ́ bá o? Come on now. Kí ló yẹ tó ń ṣe mí báyìí? Why are you doing this?
You know what? Mi ò ní time fún gbogbo bullshit, gbogbo story tó fẹ́ sọ ń sìn. Torí pé ó ti rẹ̀ mí, I've had a long day. Mo fẹ́ lọ rest. Mo gbàgbé fóònù mi sísàlẹ̀ ni mo gbóhùn ẹsẹ̀ ni mo fi wá bíbá ẹ̀. Nǹkan tó bá fẹ́ gangan, you know what? Please, I think you should just excuse me. Just leave, please.
Just like that. You're walking me out of your house.
Me!
Abiola. Ṣé
Adéníyì, bí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run ò dẹ̀ kúrò láàyè ẹ̀, tèmi ní tiẹ̀ títí dọjọ́ kú.
kódà tèmi ní tirẹ̀ lẹ́yìn ikú mi. Bóyá lo mọ̀ wípé ìwọ nìkan láyọ̀ mi, ìwọ ni ìdùnnú mi, ìwọ lẹni bí ọkàn mi. My entire life depends on you. Without you, I am dead. Bóyá lo mọ̀ pé igi ni mí o, ìwọ dẹ̀ ní ìtàkùn tó di igi mi mú. Now imagine pé tí wọ́n bá gé ìtàkùn, kí ló rò kó máa ṣẹlẹ̀ sí igi yẹn?
Igi yẹn máa wó ni.
Ah, that means you have to stay with me till the end of time. Má fi ìgbà kankan fi mí sílẹ̀. Kí n rí òkun, kí n rí ọ̀sà, àjọ ń lọ. And This particular love boat, it's either we sail together or sink together.
Sing together.
Biola,
Adeniyi, I love you so much.
I love you. Cheers to our love. Cheers to our love.
Oh, Níyì, ìgbà tójú mi dúdú ní gbogbo nǹkan tó ń sọ yẹn. Nísìn, ojú mi ti là, mo ti ríran gan, mo ti tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò, mo ti rí. Ó ní, ó mọ̀ pé mo try fún fẹ́ wa gan. Gbogbo nǹkan tí mo lè ṣe to hold us together, I did it. Ìwọ fúnra rẹ báyìí ló mú àdá ló fi gún, ó tú gbogbo ìfẹ́ yẹn, ó tú láti gbòǹgbò, ó tú jáde ni. So what else do you want me to do? Kí ló fẹ́ kí n ṣe? What? And you know what? It's over. As you can see, it's too late and there is nothing I can do about it.
Ẹni àníkọ́ fẹ́ ni lójú o, wọ́n láta ló fi sẹ́nu o. Ìwà ló ní ìwájọ́.
But I begged you.
Oh, like you always do. Níyì, you know what, Níyì? Má tiẹ̀ wulẹ̀ jẹ́ káká wá kàsẹ́yìn mọ́. It's too late. I'm getting married soon. So I will no longer be available for your stupid excuses. Ó ti sú mi.
O lè marry now.
Kí ló sọ? Ṣo sọ ni àbójábọ̀?
Ìwọ gangan mọ̀ pé o lè marry.
Ah.
Listen, Abiola.
Are you kidding me?
I'm not. I promise you with all I have.
Eh?
I promise you with my last breath. If you get married, I'll kill myself. I'm not joking.
Oh my God. Níyì, you and this your stupid tricks. Oh, jẹ́ kí n sọ fún ẹ, kò jẹ́ mímọ́, kò tiẹ̀ mú mi mọ́ rárá. If you want to kill yourself, that's the way to hell. Go and die.
I just told you I'm going.
Níyì, go to hell. Now go! Get out! Níyì, get out! Get out! Get out!
Ìbà ìjọ ìfẹ́ wọ mi lára ló fẹ́ máa gbẹ̀rù rẹ lọ. Ìwọ ló ní ìwájọ́, wá ìtọ́lọ́ lulu mi fàyà. Experience ìfẹ́ ìgbà kan rí.
Kí ló ṣe yín tẹ̀ ń gbọ̀n báyìí?
Ẹ̀yin, mo ní kí n bá yín wọnú ilé ni kí n fi lọ gbẹ́rù lẹ̀.
Kẹ bá mi wọlé. Ẹ bá mi wọlé lánàá ni.
Ẹ má bínú, kọ́lọ́hún ṣàánú ni àsọdọ̀rọ̀ ó lè torí ó lè bẹ̀rẹ̀ lórí gbèsè ayé Jésù lèmi ń lò wẹ́rẹ́ ń ba bóde ẹ̀yà tó gbẹ̀yẹ.
Ọlọ́run á kúkú wò yín. Alpha, kí lẹ fẹ́ ṣe sí táyà mọ́tò yín?
A yọ táyà rẹ̀ ní sí ní lọ sí ní junction lọ́hùn, a lọ sí junction láti lọ ṣe.
Ẹ máa páàkì ẹ lẹ́ àbí?
Àǹtí, ẹ bá yọ táyà lẹ́sí ọkọ̀ tán bá lọ ṣe náà, wọ́n ní gbé mọ́tò lọ, ó dìgbà bá tó dá táyà sẹ́sẹ̀ padà kó tó di pé á gbé mọ́tò kú nbí.
Bí ọ̀rọ̀ yín gan yéèyàn, àfi bí ẹ máa máa lọ, ẹ máa máa bọ́ sí ibòmí lẹ máa máa exit sí. Ẹ ṣáà bá ń gbé báàgì.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kúkú gbà kí n gba séjì díẹ̀ nínú ti tàárọ̀ kó ló bá rí fi kún nǹkan ká fi gbá táyà lẹ́gbẹ̀ẹ́.
Kẹ fi gbá táyà. Ṣe fẹ́ jẹ fẹ́ ṣá mi jẹ dàbí èwo lẹnu tẹnà síwájú, kí ló ṣẹlẹ̀? Ṣe ẹ̀ṣẹ̀ ń gbowó lọ́wọ́ mi ni. Mo ní tẹ bá ti ṣe tán kẹ wá bá mi nínú ilé, màá fún yín náà.
N ò tó bẹ́ẹ̀ láti sáyìn jẹ. Ẹ bá sọ inú bó ṣe wà yìí, ó sọ nǹkan nù ní bí èèyàn bá rí ohun tó rí nǹkan yìí ni. Bẹ́ẹ̀ ice block ní yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀rọ àmọ́ yòrò díẹ̀ díẹ̀ ni ẹ ń bá mọ yìí inú.
Ẹ yóò rò pẹ̀lú ọ̀rọ̀ wèrè tẹ́ sọ yẹn.
Ó mọ̀ yìí padà, ẹ mọ̀ pé yàtọ̀ wà nù bíbù àti.
Ọlọ́run á fún yín lálàáfíà. Wọ́n dẹ̀ mọ́ lé wọn ò fẹ́ náwó ni.
Ọ̀rọ̀ mi ò tiẹ̀ nídìí ìtọ́jú. Ṣé rí jíìpù ó máa bára lẹ̀ láì mọ ọwọ́ òkè ni, ṣùgbọ́n fíbùtù yóò kọ̀ díẹ̀ yìí báyìí bíi dẹ́ndẹ́ ń búlà ní ọlọ́wọ́ ṣàánú ni. Màdàmú, orúkọ ayé pọ̀ gan-an, òbí ṣe ń ré lọ àfi bí ẹ̀bà tí èèyàn bá ń fagídí jẹ mọ́ owó màdàmú gbogbo ẹ̀ ní kàbàsì bí ogun kàbàsì. Ayé o, orúkọ yín pọ̀, a lè pè yín díẹ̀fì, a lè pè yín ní ibo mma, a lè pè yín ní di arẹrẹ, ẹ lè jẹ́ Fìdítì, kọ́lọ́hún sàṣàánú ni ibi owó lu sí ni ìṣẹ̀lẹ̀ tí ń jí màdàmú sí o. Ìyẹn burúkú ni wọ́n fẹ́ gun ọ pa.
Má parọ́ o, ojú Dr. Abbey dán yàtọ̀.
Ẹ máa gbọ́ madam, ah, 2 weeks gbáko náà fi wà nílé, and mo dẹ̀ sure pé àwọn girls ẹlẹ́sẹ̀ ṣoṣooṣe á ti fìtọ́jú báyìí jẹ́.
Ẹni o.
Ojú mi dọ̀kẹ́. Ọlọ́run là ń jẹ́ tiwa.
Àwa náà bẹ̀ oyè wa àbí oyè wa. Anyways, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ìdí tí mo ṣe wá ni pé láti wá jẹ́ kẹ́ mọ̀ pé this will be the last day I'll come to the office before the wedding. Ṣé bẹ́ẹ̀ náà ṣàmọ̀ pé tá a bá dájọ́ sọ́nà, ọjọ́ máa ń kò ní. Wedding is just a week now, so I won't come to the office again until after the wedding. Is that okay?
Ìyàwó mi. Ẹ bá mi kọ́. Olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi, I will love you forever.
Ah, èmi gan mo rìn yẹn, mo mọ̀.
Kò sẹ́ni tí ó mọ̀ pé adájọ́ ìyàwó sọ́nà, àfẹ́ni tó bá fẹ́ fi gbígbọ́ ṣe aláìgbọ́.
Abẹ́rẹ́ ni o. Àwọn tí ẹ̀ nírò èèyàn bẹ́ẹ̀ yẹn ń bí báyìí àtọ́.
You know what?
Ẹ má wulẹ̀ sọ̀rọ̀, mo kàn sáré wá bá wọn ṣe meeting ni. I'm leaving now, so where are we going?
We are not going anywhere. I need to see you now, as in ASAP.
Excuse me, guys.
Wedding wọn ẹ̀ máa ná ti
Mummy,
What is it?
Mo kọ́kọ́ rò pé mo máa ní boldness àti sọ fún ẹ níbẹ̀ yẹn. Ara mi ń gbọ̀n báyìí.
Me, what is it?
Talk! Talk. Yọlá níyì ti kú o. Níyì ti kú.
Nígbà òjò, nígbà ẹ̀rùn, ṣó máa dúró tì mí o. 'Cause when I look into your eyes, do you know what I see? Ìfẹ́ bí ọmọ ìyá rẹ̀ bí alábàárìn mi ni.
If you get out of my life, my life will be so incomplete.
Ìfẹ́ tó bá fẹ́ jọ
Ló ti gbó, ó tún gbogbo kéèyàn ó tún wá. So what else do you want me to do? Kí ló fẹ́ kí n ṣe? What? And you know what?
Ìwọ ló fi jóyè là mí, màmá lùlù mi fàyà. Torí ayé sọ pé ní agbójú ọkùnlé o, wọ́n rí wọn ò jẹ́ ní ẹgbẹ́. Wọ́n ní ẹni ẹ bá fọ̀rọ̀ lọ wọ́n lálárò kiri ni, ayé lálárò kiri ni. Ẹni ẹni kò fẹ́ ní lójú o, wọ́n láta ló fi sẹ́nu o. Ìwà ló ní ìwájọ́, dákun má má lùlù ìfàyà. Ìbá ìjọ.
Kí ló dé? Ọlọ́mọdé ọlọ́pàá àtúrẹ́ pé irú eré wo lẹ sábà? Mr. Kọ́lá, Uncle Kọ́lí, Uncle Kọ́lá, ẹ mọ̀ paná ọkọ̀, ẹ mọ̀ paná ọkọ̀. Gbogbo ẹ̀ náà ló dúdú kírákírá yìí. Ṣé kò ti di 87 naira ni? Mr. Kọ́lá, ẹ̀ paná ọkọ̀ yìí o. Kọ́lá.
Mọ̀nsúrù.
Àǹtí mi.
Ojú tó rí ẹ máa gbó. Kí ló wá ṣe lọ́dọ̀ wa mi báyìí?
Mo gbé àwọn àǹtí Wùmí wá ni.
Ìwọ ló gbé ọ̀rẹ́ ọ̀gá wá.
Ẹ èmi mo gbé wọn wá, èmi mo gbé wọn wá.
Ah, ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Má ti lọ torí ó ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ, ṣùgbọ́n.
Ebi mo ń lọ tẹ́lẹ̀, kó sí bí mo ń lọ. Àǹtí Wùmí mo ń gbé káàkiri nínú ọ̀sẹ̀ yìí, mo kàn ń gbé wọn kiri bí eégún ni. Ṣe ni mo dúró, ń dúró ní ìdẹ́bi ṣe tán ni.
Ọ̀rẹ́ ṣé àfikàlẹ̀ sí, ṣùgbọ́n I'll be with you soon. Eh?
Àǹtí mi, ẹ wò bọ́n ṣe mọ́ fófófó. Kábíyèsí Ọlọ́run ọba, ẹ wà àǹtí bó ṣe dàbí èkó. Ayé bọ̀ dàbí kébì kan mọ̀ ṣiṣẹ́ lọ síbí tù yìí. Wò bọ́n ṣe wọ́n mọ́ ni fófófó àbí bí iyẹ̀pẹ̀ ti bẹ lábẹ́ òkun.
Ah, doctor, how far?
Oh, she's fine. Shock lásán ló ní, kì í ṣe nǹkan tó really serious báyìí.
Ah, oh, thank you very much, Mr. Ben. Ẹ ṣé gan. But ẹ dẹ̀ rò pé ó ti wà alright dáadáa.
Oh, she's fine. Àwọn yòókù yìí ti wà lọ́dọ̀ ẹ̀. You can also check her.
Thank you.
Dr. Ben, I'll ring you later.
Oh, sure, madam.
Ẹ ṣé gan, doctor.
All right.
Màá ring yín, ṣé gbọ́.
Okay.
Ah, but kéèyàn kan dákú just like that.
Kọ́lápọ̀.
Ma.
Kì í ṣe just like that. News ikú Níyì tí Wùmí fún ó ló fa shock. And ká kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí ni nǹkan náà? Nǹkan tẹ́mi ń béèrè lọ́wọ́ ẹ̀ gangan ni kò ṣàlàyé fẹ́mi. Ibo ló ti rówó tó tó báyìí? Ibo ló ti rí?
Láti máa ṣayé yìí sí o kò yé mi. Ayé tó tó, ayé tó tó, ayé máa le. Kàfílà, kí ni pírọ́blẹ̀mù rẹ gan-an? Ṣé o fẹ́ náwó ni àbò fẹ́ béèrè ibi tí mo ti rówó? Wo etí ń ṣẹlẹ̀ ń bá jẹ́ òsọmẹ́ o. Tó bá mọ̀ pé ò náwó jẹ́ ń kówó mi lẹ̀ kí n mọ̀ kó nǹkan mi lọ.
Èmi ò máa sọ fún ẹ pé owó òde o, àmọ́ mẹ́ni ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ó tó fura sí. Ibi tó bá ti rówó ni kò ṣàlàyé fẹ́mi. Èmi ò lè mọ bó lè gbèlé.
Kàfílà, ó dà pé nǹkan ti ń jẹun lórí ẹ̀. Nígbà wo lọ́dẹ rẹ di ẹni tí ń sọ àti sùn pẹ́pẹ́ yẹ mi? Wo kì í ṣẹjọ́ rẹ, kì í ṣẹjọ́ rẹ rárá. Èmi ni mo sọ àgbàdo mọ́ di tí mo fi wá di aláwàdà ẹdí ẹtì ẹ mọ wọ̀rí ṣùgbọ́n ká ní mo ṣe wálé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo fẹ́ tí mo ṣe wá nọ́mà nọ́mà àṣùṣà mi ni tí mo ti fún ọ ní owó tí mo fọ́ gbà o, owó rèé o tẹ́ẹ̀nà láàrin ìjọ mẹ́ta tí ò ju bá 500 1,000. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yóò ò ní rí sọ, kì í ṣẹjọ́ rẹ ṣùgbọ́n o náwó ni àwọn orí tí ò náwó wa ń ta.
Ẹ kí la wá tì sọ, kí la gbé, kí la jù. Wá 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 wá, dàkún bẹ́ẹ̀ ni kówó jàre. Àjọ pè ní.
Owó ilé tó
Àjọ pè ní. Àjọ pè ní.
Yóò tún kókó lọ káwọn kí tó Kí ló sọ?
Àjọ.
Nǹkan tí mo sọ náà ló gbọ́ yẹn. The wedding plan has to stop.
Bí kò sí irọ́, bí kò sí ẹ̀tàn.
Àdùfẹ́, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ah, wedding tó yẹ pé ó kù ọjọ́ mélòó. Ah, sí. Wo, tó bá jẹ́ wípé eré ni o fi ń ṣe àwàdà fún mi, ó better kò tètè stop ẹ̀.
Mi ò ṣàwàdà rárá. I am not joking at all. The wedding plan has to stop. And I'm serious.
But
There is no but.
I mean, this is so unacceptable. Kola, I mean, this can't be happening. Báwo ló ṣe máa sọ pé ká dá wedding dúró? Ọ̀rẹ́ mi, bóyá wò ó dáadáa.
Kọ́mi, bẹ́ẹ̀mi náà ṣe kọ́kọ́ rò nìyẹn. And at a point, mo tẹ̀lé pé bóyá etí mi náà ti ní problem, but she repeated it again and again. She said no, pé òun mìíràn ni. Kí ni nǹkan tí mo fẹ́ ṣe báyìí ní wedding kù ọjọ́ mélòó?
Honestly, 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 this cannot be happening. I mean, eléyìí máa le díẹ̀.
Mi ò understand. Báwo ni Bíọ́lá ṣe máa dédé jí tó máa ní ká stop everything, everything?
Mummy, reason tí Bíọ́lá ṣe lóun ò ṣe wedding mọ́ is best known to her. Hmm? Nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ òun ló mọ̀. Wọ́n dẹ̀ ní tí iná bá ní aṣọ kó lè gòkè odò. Decision to make is good for her. Ìtúrẹ́ ló ṣe make ló ṣe ṣe irú decision yẹn, so kò kàn mí.
Nǹkan tó rí lọ́bẹ̀ yẹn gangan ni mo wà interested láti mọ̀. Mo dẹ̀ ti béèrè lọ́wọ́ ẹ̀, kò ṣàlàyé fún mi. Mi mọ̀ bóyá wọ́n lè bá sọ, bóyá ó lè ṣàlàyé fún ẹ.
Oh my God, Bùnmi, sọ fún èmi, how? Ṣé bí wàá tẹ́lẹ̀ jọ ń ṣe bestie? Ẹ̀yin méjèèjì ní koríkòsùn. She doesn't owe me any explanation. Ìwọ ni kó ṣàlàyé fún. What should I offer you, please?
Àbọ̀ Tọ́pẹ́, àlàyé kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan? Because kò yé mi. Ẹ wo, èmi ni mo níkùn tí mo jẹun sí. Bóyá mo yó, bóyá mi ò yó, èmi ni mo mọ̀. Ṣé bí mi ni mo rí Kọ́lá, èmi mo sọ pé mo fẹ́ fẹ́. Èmi náà ni mo dẹ̀ sọ pé mi ò go on pẹ̀lú wedding mọ́ for now. Mo expect pé ó yẹ kẹ́ bá mi gbà bẹ́ẹ̀ ni now.
Àǹtí, ẹ take it easy o, ẹ rò dáadáa kẹ́ tó ṣe o. Ẹ wò, ẹ mọ̀ pé ó máa ní nǹkan tí àwọn ìdílé kan ní kí wọ́n tó sọ ọmọ wọn lórúkọ. Ẹ rò dáadáa kẹ́ tó ṣe o. Ẹ wò, torí èmi ò tiẹ̀ understand.
Biola, I'm your friend. Hmm? Even though we're not that close, like you and me, but ọ̀rẹ́ ẹ̀ ṣì ni mo jẹ́. So therefore, you can't make this decision on your own. You have to confide in me. Okay? Nǹkan mi làwọn ará ta máa pè náà.
I was expecting that. You know what? Whatever tó bá wọ ara àta ni kò pè. Kí ló dé? Ṣé bí èmi mo sọ pé gúnlé bàbá mi fẹ́ jó? Èmi náà mo dẹ̀ tún wá padà wá tí mo sọ pé gúnlé bàbá mi ò jó mọ́. Ṣó yẹ kí yẹn di wàhálà ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ẹ bá mi gba nǹkan tí mo fẹ́. Mi ò go on with the wedding plans for now. Ah, is that difficult to accept?
I knew it. No, seriously. I saw it coming. Bí pé mo ti mọ̀ pé nǹkan tó sọ yìí, o máa end up láti sọ náà ni. Mi ò fẹ́ wà now. Babe, you know me better than that. I won't come here, not for any reason. But ṣúrí agídí ẹ̀yẹn, where it's gonna end you up, you won't like it. O ní like it. But really no, kò sí nǹkan tó kàn mí. It's your wedding. Nǹkan tó bá dẹ̀ ti wù ẹ́ ni kò decide. So ká fílẹ̀ bẹ́ẹ̀, kó lè wà bẹ́ẹ̀.
Ẹ wo máa, ẹ jọ, ẹ má jẹ́ kó wà bẹ́ẹ̀. Àní ní alalẹ́ báyìí ni màdàmá fi ń sunkún nínú yàrá wọn. Ẹ wò, ṣe wá fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀ ṣe rí kú Mr. Níyì, òun ò jẹ́ kí ọ̀gá kó gbádùn rárá. Àní ní ojoojúmọ́ báyìí, picture Mr. Níyì ló máa wà lọ́wọ́ wọn every time.
Ṣé bóun náà là ń bá sọ yìí? Òun kọ́ là ń bá ìṣẹ̀ tó tá gidi borí bíi fáànì Ibo. Continue.
You know what? Ọ̀rẹ́, get out. Get out!
Ẹ má bínú. Sorry.
Torí Níyì ni wọ́n ṣe cancel wedding that he plan for the past one year. For God's sake, Níyì is your ex.
I killed him.
Ìwọ ló pa Níyì.
I should have listened to him. I should have. Níyì.
Yeah, what is wrong? No, Akin, what is the meaning of all this? And what is the meaning of all this? No, sọ fún mi, ṣé ọtí mímu ló kún ẹ̀kú báyìí? Look, I have told you. Sórí ọ̀rọ̀ yìí, etí ọ̀gẹ̀dẹ̀ lásán ni. Kò tó nǹkan tí à ń yọ ọbẹ̀ tí. What is wrong with you? You never used to drink like this. Eh? You never used to drink like this. Kí ló wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di drunkard? Look, man, look.
I'm really gonna get angry with you. I'm gonna get so mad at you. Stop all this now. Ma sort everything. Ah.
You can call me. You can have your seat. Yeah, kí ni mo lè ṣe fún yín?
I'm Inspector Tobiloba, and here with me is Inspector
Inspector Jamal.
And we are here in respect to the death of Mr. Adeniyi.
Oh, okay, ma. Okay, yes, ma. What can we do for you?
Orúkọ mi ni Mọ̀súrù ẹkùn ọkọ̀ kàfílà gbákúládò bàbá àdúgbò ẹkùn tágìrì.
Nǹkan tí mo bí yín kọ́ nìyẹn.
Mọ̀súrù àbí kílẹ̀ pé náà?
Mọ̀súrù ẹkùn ọkọ̀ kàfílà gbá.
Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ ká ṣe fún yín?
Ọ̀gá yín ni mò ń béèrè.
Ẹ káàsán sá. Ẹ jọ̀ọ́, èwo nínú àwọn ọ̀gá wa lẹ fẹ́ rí? Ṣé director ni àbí matron?
Kábíyèsí ìyọ Ọlọ́run ọba tó kọ́lé ìgbín tán tó tún yọ fàràǹdà sí i. Àṣẹ ibi tí àwọn òpònú ayérada tí làákàyè àti pọ̀pọ̀ wọn tó ti dojú dé, àsọlọ mọ̀ọ́mọ̀ máa ń yọ ẹnìkan tó kàn ní làákàyè, yóò sì yọ fódà, yóò yọ sàárè wọn. Ìlú gángan lọ́rọ̀ aláyé o. Àṣẹ tó bá ti kẹ̀yìn sẹ́nìkan, ojú ní òtún kọsẹ́ lómi tó ẹ̀yin ní làákàyè. Ẹ kàn lè mọ̀ọ́mọ̀ kẹ́ wọlé, kẹ́ sì dúdú rẹ̀ mi, kẹ́ sọ fún mi pé mo káàsán. Yàtọ̀ sáwọn kan tó yẹ pé wọ́n kàn fi irun ṣe yúnífọ̀mù sórí ni, wọ́n dẹjà kàn wọ́n láwọn dé táyì.
Uncle, ẹ má bínú, nǹkan tó bá ṣe fún yín, iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. Ẹ má bínú, ṣe gbọ́, ta lẹ fẹ́ rí gbọ́?
Yóò tó dáa fún ilé ẹ̀kan sí àǹtí àyàmàtàǹkà.
Excuse me, mi ò kí ń ṣe àyámàtàǹgà, Olúwaṣèyí lórúkọ mi.
Àǹtí àtinú àwọn bí yín tán bá bo ọkọ yín jẹ́ lẹ́ ń sọ̀rọ̀ òkè, lẹ́ ń sọ̀rọ̀ òkè bí àmàlà táwọn ọmọ ilé kí ń já mọ́ra wọn lọ́wọ́ yìí. Kí ló dé? Ẹ ṣé èmi lẹ́yìn ń kúnlẹ̀ lórí? Ṣé èmi lẹ́ ń kúnlẹ̀ lórí? Ẹ tẹ́ ń ṣe bí ẹ̀yà yòókù tọ́tọ́ ń dẹ́pọ̀ àjọ fún un kejì. Ṣé èmi wá wà nú ẹ tẹ́ mọ̀ fi kọ́rọ̀ sọ ni?
Excuse me, mo ní ta lẹ fẹ́ rí?
Àǹtí oyin lè, kí ló dé, kí la gbé kílẹ̀ jù tẹ́ ń pariwo lé mi lórí bíi jẹnẹrétọ̀ tán gbé lẹ́lẹ̀? Mo ní àǹtí bí ń bọ̀ mo fẹ́ rí ẹ rí i pé inú ọgbà àwọn nìkan náà fẹ́ ju bọ́lá òṣìṣẹ́ dá wa nú fámìlì wa nù.
Ẹ lọ jókòó, mo lọ pè wọ́n wá.
Ẹ ṣe gan. Mi ti ẹ lè jókòó torí kọ́ ló ń sà kí ló.
Uncle, ẹ má bínú.
Kí lẹ pè mí nísìnyí? Àbẹ́yìn ìfẹ́ ṣe gbọ́dọ̀ tẹ́lẹ̀ nìkan pọ̀jọ́ orí ẹ̀yin méjèèjì pọ̀ náà kò tó tèmi nìkan. Kábíyèsí dá mi ìjọ náà yọ̀ọ̀dà làákàyè fún yín.
Ṣé mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín?
Ẹ̀hẹ́n.
Ẹ jọ̀ọ́, ward wo lẹ wà ń gbà yẹn náà?
No, ward B.
Oh, really?
Do you know ward B? Ọjà ni.
Ẹ̀wọ́ọ̀dù bí tán ti ń tọ́jú yín náà ni. So ẹ ìsọ̀rọ̀ ń gbèsè bẹ́ẹ̀ ṣe wà náà kò yàtọ̀ síra wọn náà yín méjèèjì ní ìsìta lábẹ́rẹ́ tọ́ sí ìwọ ló ń jáwọ́ ìwé mẹ́tọ́ ti sábẹ́rẹ́.
Lóòótọ́, olólùfẹ́ láwọn méjèèjì tẹ́lẹ̀. In fact, èmi lálárinà láàrin wọn.
Lóòótọ́ ni, àwa mẹ́ta la jọ ń ṣọ̀rẹ́. But Biola àti Wunmi, they're closer than I am to Biola.
Yeah.
Oh, okay. Madam Wunmi, ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ó ṣeé ṣe kí ẹ̀yin àti olóògbé ríra yín tàbí kí ẹ sọ̀rọ̀ lórí fóònù, torí kọ́lọ̀gẹ́ jẹ́ ká mọ̀ wípé ó pè yín.
Yeah. Ó pè mí lọ́jọ́ yẹn. In fact, mi ò kọ́kọ́ gbé call ẹ̀ láì mọ̀ pé ibi tí mo wà lòun náà wà lọ́jọ́ yẹn. Eventually, a ríra and we talked.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa ìdí abájọ tẹ́ ṣe pàdé gangan lọ́jọ́ yẹn?
Ó fẹ́ jẹ́ kí n bóun parí ìjà pẹ̀lú Bíọ́lá ni. Èmi dẹ̀ mọ̀ pé kò possible nítorí Bíọ́lá ti ń palẹ̀mọ́ ìgbéyàwó ẹ̀. And that wasn't his first time. In fact, mo máa ń turn ẹ̀ down several times ni.
Kò dẹ̀ kí n ṣe first time tí ẹ máa ń bá wọn settle ọ̀rọ̀, àbí?
Mo ti sọ tẹ́lẹ̀ náà, I don't, ẹ má bínú, police officer ni yín, but I respect you so much. I don't like tautology. Mo ní èmi lálárinà, like èmi ni mo jẹ́ kán mọ́ra wọn something. Ṣé mo? That's just the bit.
Okay. Miss Tope, according to àwọn informations tí a gather, a rí i pé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ pẹ̀yìn àti olóògbé pé ẹ ríra yín.
Mr. Police Officer, mo like imagination yín gan. Ẹ imagine gbogbo ọ̀rọ̀ tẹ́sí ẹni right. Ní ìgàn mọ̀ wípé èmi àti Bíọ́lá a like ara wa.
I don't like her. We don't click at all. Ọ̀rẹ́ ojú lásán la máa ń bára wa ṣe torí ọ̀rẹ́ mi Wùnmí. That's all. Ẹ wo ọlọ́pàá, Níyì's death has nothing to do with us. Hmm? Ṣé wàá rí Níyì fúnra rẹ̀ gan-an ẹkùn ni.
Thank you very much. Tí a bá tún nílò ìrànlọ́wọ́ yín nígbà míì, a máa máa kàn sí yín.
Ìwà ló ní ìwájọ́, dákun máa máa lùlù ìfàyà.
Nǹkan tí mo mọ̀ nìyẹn. He left my house that night and the next thing tí màá gbọ́ ni pé Níyì ti kú láàárọ̀ ọjọ́ kejì.
Ǹjẹ́ ẹ̀yin rò wípé Níyì can kill himself?
That's exactly why I'm confused. Because Níyì tí mo mọ̀ ò lè ever para ẹ̀. Níyì, no way. Ẹ wo, there is something strange. There's something not right about this whole thing. I can't just figure it out. Well, ọ̀gá ọlọ́pàá, Níyì ò gbọ́dọ̀ kú o.
Madam, ẹ sọ ń sìn ẹni pé there is something strange about his death. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣàlàyé fún wa bóyá ó ti nígbà kan rí tí èèyàn kan threaten láti pa Níyì?
Like,
Ẹ n tó ń try láti sọ ni wípé ṣẹ́rí nígbà míì téèyàn méjì bá ń fa nǹkan kan tó bá wá já mẹ́nìkan lọ́wọ́, ẹ mọ̀ wípé gbọ́n mi sí omi ò tó lè ṣẹlẹ̀ láàrin wọn.
But ẹ mọ̀ pé ó ti fìgbà kan jẹ́ ex àfẹ́sọ́nà yín rí.
Oh yeah, cause kò kí n fi ọ̀rọ̀ pamọ́ fún mi. Gbogbo bó ṣe máa ń maltreat ẹ̀ tó máa ń fojú ìfẹ́ ẹ̀ gbolẹ̀ ló máa ń ṣàlàyé fún mi.
And was that why you attacked him?
Excuse me, officer. What sort of question is that? No, I mean, you just tell me. I mean, you just tell me. Kí ni business Ọlọ́ṣun nínú mọ́ṣáláṣí? Absolutely nothing. Huh? I mean, think about this officer's motive. I mean, what would have been his motive for attacking, I mean, the deceased when there's actually nothing to fight for?
Mister, you both must have met at least once.
Oh yeah, I met him once. Ìgbà tèmi àti Àdùfẹ́ tajọ pàdé ẹ̀ ní supermart kan. Oh yeah.
Oh, okay. Ǹjẹ́ ẹ ti fi ìgbà kankan rí wípé ìyàwó àfẹ́sọ́nà yín ṣì nífẹ̀ẹ́ sí olóògbé?
Àdùfẹ́ nífẹ̀ẹ́ Níyì. Oh no.
Ìfẹ́.
Dada, kí ló mọ̀ nípa ìfẹ́?
Nǹkan tí kò sí lára àwọn òbí mi nìyí tí mo fi di ọmọ ìta.
Ìfẹ́ lágbára. You see, Biola, tí èèyàn bá ní kóun ro dídùn ìfọ̀, ìyẹn àhọ́ra dé egun ni. Reason tí mo fi mú Dàda wá sí ìbàyìí ni pé he's your best friend. You guys used to talk. Perhaps there's some certain things you can share with me. Mo tó lè bá Dàda sọ. Look here, I want you to forget all about me and move on with your life. You have your life ahead of you. Please stop all this, Biola. Talk to him. Dada, talk to Auntie. Biola, this poor boy is not happy.
Don't worry, be happy.
You see? Please stop all this.
Ká máa dúpẹ́ fọ́lọ́run, kò máa sẹ́ni tọ́lọ́run ò lè lò.
Bẹ́ẹ̀ ni o.
Níṣẹ́ ló yẹ kí ọ̀nkú Kọ́lá báyìí kó máa bọ̀ dáadáa ni.
Bẹ́ẹ̀ ni, and kí preparation kó bẹ̀rẹ̀ ló kó báyìí, kí ìgbéyàwó bẹ̀rẹ̀ ní rẹpẹrẹ o.
Ah, I can't wait.
Can't wait too.
Mr. Man, kí ni problem mi náà? Mo lè pè yẹ̀rẹ̀ dá mi lóhùn, ẹ̀dẹ̀ jáwọ́ lọ́fíìsì ọ̀gá bẹ́ẹ̀, mo lè sọ fún yín kẹ́ ní sùúrù, ẹ̀dẹ̀ dá mi lóhùn. At least protocol must be observed.
Ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ̀ kàn pariwo, tẹ́ ẹ̀ kàn pariwo lébi lórí nígbà mo ti mọ ibi tí mo lọ, ṣé dandan ní kí n tó mọ dára mi láàmú sọ̀rọ̀ yẹn wà lókè kí yín.
Monsuru, it is wrong for you to barge into my office. Kọ́tí demand pé kó kanlẹ̀ kó tó wọlé. O tún wá wọlé tán, o ní effrontery láti máa kí anybody. What is wrong with you?
Kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ rí kíní burúkú kúrú bí ẹ̀ ń kàn gbé kọ̀ọ̀kan lójú ogun ọ̀rọ̀ pọ̀tọ́ yín bàbá ilẹ̀kẹ̀? Ṣé ẹ rí kíní? Mo ti kiri o, ńgbà mo kíkiri kò dàbí lóhùn ikọ̀ kò sí tí òfin rẹ̀ pè tán bí àdúgbò ibì kan péré, ibì kan péré gbèsè ayé rẹ̀ náà ló dàgbà sí tó dà sí mo ti gbogbo sùúrù àti fàdákà gbèsè ayé rẹ̀ bí ti ń lò ó rè kọ́lọ́hún ṣàánú mi mọ́mọ́.
Jọ́nà jọ́nà, ṣé o ò lè sọ̀rọ̀ láì má bu anybody?
Ẹ ń bù. Ẹ dákun ẹjọ́ irú eléyìí torí Ọlọ́run mo wá kí tẹ bí àtibọ́sẹ̀jú yín màmí wọ̀ta ṣé ó ṣe ju yín lọ́jọ́ náà lọ àwọn tó bá parí ọ̀rọ̀ ìjọ náà. Ẹ wo lẹ ń wò bí ajá tó gbé egun sí.
Sísè Mọ̀sùrù, mú tó bá ti wá sọ́fì má máa pariwo. O mọ iṣẹ́ tá à ń ṣe ń bíbà ẹ, àwọn patient kọ́ wà mí tó kún wọn fẹ́ ariwo rárá. Á kí ló ṣe náà? A lè máa kọ́ ẹ lójoojúmọ́ ni. Táwa tó bá pariwo, you know what next to do, right?
Of course, yes. Bẹ́ẹ̀dì irú yín wà nísàlẹ̀ tí yín ní kẹ́ wá bá mi kẹ́kọ̀ọ́ gba fọ́ọ̀mù kó dé wọn.
Bẹ́ẹ̀ ni bí náà lẹ ti ń ṣiṣẹ́ tí fẹ́kásì bá lórí bẹ́ẹ̀dì ẹ̀yin náà lẹ padà sùn bẹ́ẹ̀.
Please, wọ́n máa lọ ń tẹ̀ ṣùgbọ́n.
Ẹ má bẹ̀ wọ́n ṣé tó bá bẹ́ẹ̀ sá ṣọ́.
Ṣèyí, ẹ lọ attend some files yẹn, please.
Ẹni ẹ̀rọ àtẹ̀sí fáwọsì ẹ̀yẹ díẹ̀ ní jẹ́ fáwọsì àwọn ẹ̀dìẹ náà ní kẹlẹ́ àtẹ̀sí tẹ́ ẹ̀ bá mọ̀. Àṣẹ rí ẹ wò ẹ wò àǹtí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì mọ́ ṣe lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì mọ́ ṣe lọ. Ènìyàn máa ní ṣerú èyí o kó mọ̀ mọ̀ rábọ̀ o. Kí ṣe pé mo fẹ́ pariwo, ẹ sì mọ̀ mi láti lẹ̀ pé mo jẹ́ ọmọ kan tó yẹ pé kò fẹ́ràn wàhálà, jẹ́jẹ́ ni mo mọ́ lọ bí ọkọ̀ Èkó àfi tí tráfíkì bá mú mi lọ ni mo fi mọ́ dúró sódò.
I'm beginning to suspect Kọ́lá. Ó dàbí ẹni wípé bọ̀bọ́ yẹn máa ní skeleton nínú cupboard ẹ̀.
No, mi ò rò bẹ́ẹ̀. But to me, I feel there is something fishy about the disease that you ní.
So, what do you suggest?
Mo ń wò pé we need to invite them over because ó dà pé ibi tá a ti ń bá wọn sọ̀rọ̀ yẹn, òun gangan ni kò jẹ́ ká get wọn dáadáa.
Ó mọ̀ pé yẹn máa le díẹ̀. You know, they are not all suspects. Ká a kàn ní ká fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni. Tá bá wá ní ká máa pè wọ́n wá pè wọ́n lọ, it's gonna be a bit difficult.
So?
Mọ̀sùrù, ṣé nǹkan tó ń sọ fún mi nísìnyí ni wípé Kọ́lá yàlè?
Àǹtí, ọ̀rọ̀ mélòó mo fẹ́ mọ sọ́n gbòòrò ayé mi tí mo mọ̀ parọ́? Ṣé ẹ rí ọmọbìnrin tí mo gbé wà gan-an ni wọ́n yàn lálẹ́.
What?
Ọ̀rọ̀ wọ́n ti kọ́ lélẹ́ o, ọ̀rọ̀ wọ́n ti kọ́. Ẹ má fọ̀rọ̀ wọ́n ti sọ̀rọ̀ tó wà lẹ́yìn bó ṣe rí gan ni mo ti sọ fún yín.
Nothing more than that. Àmọ́ ṣé ẹ lè sọ fún wa nǹkan tó wà láàrin ẹ̀yin àti Kọ́lá?
Actually, rhetorical question lẹ béèrè yẹn, but torí ẹ jẹ́ police officers, máa dá yín lóhùn. Kí ló fẹ́ wà láàárín èmi àti Kọ́lá? Bíọ́lá ọ̀rẹ́ mi ni, Kọ́lá ọkọ àfẹ́sọ́nà ẹ̀. That's just the relationship. And bóyá ẹ mọ̀, èmi àti Bíọ́lá close gan. Childhood friends ni wá. In fact, a ti dàbí ọmọ ìyá ni. So ọkọ ọ̀rẹ́ mi, òun ni Kọ́lá jẹ́. Tẹ́ bá wá ní nǹkan míì tẹ́ fẹ́ béèrè o, ẹ lè sọ fún mi. Ṣẹ́rí ìtẹ́ béèrè yẹn, àmọ́ ni kò kí n ṣàrẹ̀ràn.
Hmm? Yes. Àwa náà mọ̀ tẹ́lẹ̀ pé àmọ́ ni. Torí ẹ̀ ló ṣe pinnu láti pa ọ̀rẹ́ ẹ̀ kó bá lè jogún ẹ̀, right? Young lady, á dá tí ò bá fi nǹkan kan pamọ́ fún wa. Torí gbogbo bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́ pátápátá ni ọ̀gbẹ́ni Mọ̀súrù ti jẹ́ ká mọ̀. So it is better for you now to tell us the truth kó tó late.
Òkùnkùn ṣú,
Ta ló mọṣẹ́ òkùnkùn tó lọ́dọ̀ òṣùpá lọ́rọ̀?
Close your eyes. Come on now.
Ta ni ẹni tó òkun ṣe
Ee, ó ti tó. Ẹ fira ẹ sílẹ̀. Adékẹ́, fira ẹ sílẹ̀. Àwọn lè máa fìfẹ́ yí mi lórí o.
Ìbò sí o.
Mr. Married Man, this is your problem. You get married in less than a week. So, ó ṣe pé ìyàwó ẹ wá.
Àwọn tó ìyàwó mi.
Ah no, ó mọ kan tó ṣẹlẹ̀. Ìyàwó mi
Gbáradì fún mi, kò lè jáde fún ọ.
Mr. Komi and Mr. Kola, you are under arrest.
Fún kí ni?
Fún ẹ̀sùn pípa Ọ̀gbẹ́ni Adéníyì Adéríbigbé. Listen, whatever you guys say here right now could be used against you in the court of law. Our advice, kẹ́kọ̀ọ́ dìde bẹ́yẹn kẹ̀dẹ̀rà jáde.
Mr. Man, respect yourself. Stand up now.
Stand up. But honestly, I hope you guys have proof for this.
Hey, hey.
What's going on?
I don't know.
If you try anything stupid, tó bá ṣe anything for níbẹ̀, máa gbàgbé bullet sí ẹlẹ́sẹ̀. Ìwọ dáhùn játijàti ìka olójú funfun. Ìyá sílẹ̀.
Stand up. Why are you sitting up?
Don't even try it.
Try what?
What's happening?
Don't try anything funny. Move. Máa gbàgbé bullet sí ẹlẹ́sẹ̀.
Don't touch me.
Ọ̀gbẹ́ni nínú. Yeah. Hey, follow them. Follow, follow, follow. Follow. Tó bá dé police station, wàá sọ bó ṣe jẹ́ sí wọn.
Ọ̀rẹ́ mi.
Yes.
Má pẹ́ tó ti bọ̀. Má tó ká tó rí wọn náà kó ti padà dé. Let me just talk to her, ká gbọ́ nǹkan tó fẹ́ sọ tó ti gbọ́.
Right, sorry, no problem. Kọ́lá, má bínú fún ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí o. Because mi ò mọ bí o ṣe máa gbà sí. But as a friend, a close one for that matter, I believe ó yẹ kí n lè bá ẹ sọ̀rọ̀. Kọ́lá, you're getting married in like a week time. I'm sure bóyá ó necessary kó yọjú sí lady ṣá.
Kọ́ mi. Ṣé kí n má o mí pé kí n má lọ rí ni? Ẹ ó sọ fún mi pé a kàn fẹ́ sọ̀rọ̀ lásán ni. And wọ́n ní pé ẹni tó bá máa mú ọ̀bọ̀, ó ní gangan ní láti ṣe bí ọ̀bọ̀ ni. Let me just say that for the last time. Jẹ́ kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ. Bro, I promise you, mo ní misbehave, so gbọ́.
Well, true, true, true. Ẹni tó bá fẹ́ mọ ọ̀bọ wọn láti ṣe bí ọ̀bọ. But all the same, you need to be careful. Ó mọ̀rọ̀ àwọn obìnrin, létí ni wọ́n. And it's when you least expect, ló máa ń strike. Please, just make sure you're safe in there.
Alright, bro. I'll see you soon.
See you soon. 1 hour.
Má jẹ́ kó jù wọn. Don't worry now.
Make sure you're safe.
Don't worry, bro. I know what you mean. Má pẹ́ o.
I'll see you.
Wumi, gẹ́gẹ́ bí wọn náà ṣe mọ̀ wípé ìgbéyàwó mi ò ní pẹ́ mọ́. Please, I just want us to put an end to this thing we call love. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Aremu, Aremu, this thing we call love, this thing we call love, but you know it's not possible. I love you and you know it. I love you.
You have to. Ìgbà yẹn nìyẹn. And jọ, ex mi ló jẹ́. Èmi àti ẹ̀dẹ̀ ti fira wálẹ̀ kí tó ṣalábàápàdé ẹ̀ Àdùfẹ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, kó má bàa nẹ́yìn fáwọn méjèèjì. Jẹ́ ká end ẹ̀ sí bíbá jù.
I understand. I understand.
Oh, baby, one last time.
No, just stop, please.
I'm this thing called love. I can't just get over it.
No, me, I don't want to do it. No.
Oh, baby, no, come on.
Please. I don't want to do it. Just let me go. Me, just let me go.
I want to do it.
I don't want to do it. No, stop. Just stop.
Wunmi.
Stop. Oh my God.
Baby.
Wùmí.
Ìyá wa pè náà. Ó jẹ́ gbé. Ọmọbìnrin lèmi. Mo dárò. Kọ́kọ́ jù
Níyì.
Ọkùnrin ni wọ́n.
Ẹ fọwọ́ kàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wò, Mr. Mosu, ẹ jọ̀ọ́, ẹ bá wa wò. A bá lẹ̀ bíbá ibi tó ṣubú sí kò kí sáà Alfa.
Iyì! Iyì!
Alfa.
Ọkọ̀ sáfà ni ṣé mo kọ́ péjọ? Ṣebí mo bá ẹ fi báyìí? Mo ti dárò ọpẹ́.
No, a fọwọ́ kàn.
Bí kò sí irọ́, bí kò sí ẹ̀tàn, love is a beautiful thing. Nígbà òjò, nígbà ẹ̀rùn, ṣó máa dúró tì mí o. 'Cause when